Lórí platform Alhaji Oríyọmí Hamzat. Mo ti ń follow case yẹn báyìí, ó ti ń lé ní bíi ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ story yẹn lórí Kọ́kọ́rọ́ Alátẹ, ẹ jẹ́ kí n brief rẹ̀. Màmá yìí ni ìyálé àgbà. Lẹ́yìn màmá yìí, wọ́n fẹ́ ìyàwó mẹ́ta míì lé màmá yìí lórí, so wọ́n jẹ́ mẹ́rin ní ilé ọkọ wọn. Wọ́n jẹ́ mẹ́rin ní ọwọ́ ọkọ wọn. Bọ̀ màmá tí wọ́n gbé ẹjọ́ ẹ̀ wá sí ọ̀dọ̀ Oríyọmí, òun ni ìyálé àgbà pátápátá. Looking at màmá, màmá náà á ti wà ní mid 70s. Màmá yẹn, wọ́n mi wàá mọ̀ bóyá ó jù bẹ́ẹ̀ lọ, bóyá ó ti dàgbà jù bẹ́ẹ̀ lọ. Màmá yẹn máa wà ní bí àárín, but look wọ́n fi hàn pé wọ́n máa wà ní around between 73 to 78. Ó ti yé yín. Dẹ̀ wọ́n wá ní àwọn ìyàwó mẹ́ta míì. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí ni wọ́n bímọ fún ọkọ wọn. Ó dà pọ́n ní màmá yẹn bí márùn-ún, ìyàwó kejì bí mẹ́rin, ìkan bí mẹ́ta, ìkan náà bí mẹ́rin. As a matter kínní, nǹkan ẹni tó bímọ kéré jù láàrin wọn ló bí ọmọ mẹ́ta. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin kò dẹ̀ sí ẹni tó bímọ sí ibòmíì. Ó wá dàbí ẹni pé bàbá yẹn tó ti dolóògbé yẹn, Ọlọ́run kẹ́ bàbá yẹn níwọ̀nba díẹ̀, tó ráyè tọ́jú ọmọ, tó dẹ̀ ṣe nǹkan tọ́mọkùnrin ṣe láyé. Ọkọ wọn kọ́lé síbàdàn, ó dẹ̀ kọ́lé sí ìlú ẹ̀ ní Ìwó. Ẹjọ́ màmá yẹn tó wá mú wá sí Kọ́kọ́rọ́ Alátẹ ni wípé màmá ìyáálé àgbà pátápátá yẹn wípé ó ta ilé ọkọ wọn láì ilé, ṣe mọ̀ pé ilé méjì ni, pé ó ta ilé ọkọ wọn ẹyọ kan, ó tà á láì jẹ́ kí àwọn ìyàwó àti àwọn ọmọ tó kù gbọ́. Wọ́n láwọn ò bínú sí i. Wọ́n ní ṣùgbọ́n ohun tó wá ń dùn wọ́n báyìí ni wípé ní ilé tí bàbá yẹn kọ́ tí wọ́n sin bàbá sí, pé wọ́n déédéé gbọ́ wípé ìyáálé àgbà, màmá tá à ń sọ yìí, pé màmá lọ wú òkú ọkọ wọn, pé àwọn fẹ́ mọ ibi tí màmá wú òkú ọkọ sí, pé wọ́n ní màmá ti wú òkú ọkọ wọn níbi tán sí sí nínú ilé ẹ̀, ibi tí bàbá yẹn, ilé tí bàbá yẹn fi owó ara ẹ̀ kọ́, pé ìyáálé àgbà ti lọ wú òkú, pé àwọn ò mọ bí tí màmá yẹn wú òkú ọkọ wọn lọ, pé àwọn wá rí wípé ó gbé fọ̀sẹ́ẹ̀lì sí ilé, ó fẹ́ ta ilé. Òun làwọn ìyàwó kéékèèké, wọ́n ń ṣe ìyàwó kéékèèké, àwọn ìyàwó tá à ń wò yẹn náà, ẹni tó sì kéré jù nínú wọn ó ti máa wà ní bíi 60 something. Gbogbo wọn náà ti bímọ, tọmọ wọn ti dàgbà. Náà ṣe wá gbé ẹjọ́ màmá yẹn wá sí Kọ́kọ́rọ́ Alátẹ lọ́dọ̀ Alhaji Hamzat Oríyọmí pé kán bá wọn béèrè lọ́wọ́ màmá àgbà yẹn, ìyálé, wípé níbo ló gbé òkú ọkọ wọn lọ. N tó kọ́kọ́ ṣe ni láàánú tó ka èèyàn láyà ni wípé nígbà tí màmá yẹn máa sọ ibi tó ń wú òkú ọkọ lọ, ó ní òun wú lọ Sango Cemetery. Ẹ̀yin tẹ́ ẹ bá gbé nílùú Ìbàdàn dáadáa mọ ibi tó ń pè ní Sango Cemetery. Cemetery yẹn náà máa ń sin àwọn àjòjì tó bá wà ní ìlú Ìbàdàn. Ṣé mọ̀ pé ìlú Ìbàdàn, ìlú tó gbé onílé tó gbé àlejò ni. Ìbàdàn jẹ́ àwọn ìlú kan ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé o ò bá jẹ́ Haúsá, kó o jẹ́ Ìgbò, kó o jẹ́ ọmọ ìlú ibòmíì, ìyára Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn ò ní ní ọ́ lára, wọn ò ní pa ọ́ nítàn pé ò kì í ṣara wọn. N tí onílé ń ṣe níwọ̀ àlejò náà ó mọ̀ ṣe, wọ́n fi àyè gbà ọ́, yóò gbì ọ́. So wọ́n pèsè cemetery sílẹ̀ náà fún Ṣàngó, ní Ṣàngó àbí ní Ṣàngó, fún àwọn àlejò, bóyá ó kú, bóyá wọn rí ẹni tí ó lòkú, pé àwọn ará Ìbàdàn ó gbé wọn filẹ̀ bó láṣìírí. Nǹkan tí Ṣàngó cemetery wà fún nìyẹn. Bóyá àlejò ní ọ́ tó o ti dára wọn lẹ̀ yìí, tó o sì kọ́lé tí ò síbi tán lè sin ọ́ sí, o lè lọ ra space ní Ṣàngó kan sí sí. Ó ṣàjẹ́ ibi tí wọ́n máa ń sin àwọn àlejò sí, àwọn àjòjì. Níbẹ̀ ni màmá wú òkú ọkọ rẹ̀ ló wú lọ. Àwọn ìyàwó tó kù bá káwọ́ mọ́rí pé ní onílé ọlọ́nà, Kíní kan wá wà peculiar níbi òkú níbi Sango Cemetery yẹn. Kèékún mi ò gbọ́ kọ́ gbókùú débẹ̀ rí kan sọ wípé ó mọ̀ ti kún. Wọ́n rí ibi sísí ni bó ṣe kán mọ́ sin òkú lé òkú bẹ́ẹ̀ ni. Ìyìn sọ wípé wọ́n ń sin òkú lé òkú o, ṣùgbọ́n ohun tó sáà ti wà tipẹ́tipẹ́ tó sì jẹ́ pé ilẹ̀ tó lóye ni, ṣùgbọ́n tí èékún mi ò gbọ́ rí kán ní àwọn gbedé Sango Cemetery wọ́n ní ibẹ̀ ti kún. Ó sì lè sí òkú lónìí, tó bá doṣù 6 tí ń bọ̀ kó o mọ̀ mọ ojú ibi tó sí òkú èèyàn rẹ sí mọ́. Ibẹ̀ ni mọ̀mọ́ gbé òkú ọkọ rẹ̀ tó bímọ fún lọ. Nígbà tí mọ̀mọ́ kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ẹjọ́, ibi tí mọ̀mọ́ ti bẹ̀rẹ̀ ẹjọ́, mọ̀mọ́ portray àwọn ìyáálé àwọn ìyàwó rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n tẹ̀lé bíi wípé wọ́n wá jí ọkọ gbé ni, wọ́n wá jí ọkọ òun fẹ́ ni. Ó ní eléyìí ti lọ, ìkan ti lọ, ó ṣàròjọ́, ó ní ọmọ ọ̀dọ̀ ni wọ́n wá ṣe lọ́dọ̀ ọkọ òun, akọ̀wé ni gbogbo wọn wá ṣe. Ó ní ìkan tajà, ìkan ta mátírẹ́sì, orungún ọmọ òun ló bá kan bẹ̀bẹ̀ kó padà wálé tí bàbá fi gbà padà. Nígbà táwọn náà ó wá sọ tiwọn, wọ́n ní ṣèbọ́mọ ọ̀dọ̀ ni gbogbo àwọn wá ṣe. Wọ́n ní àti mọ̀mọ́ gan ní ìyálé, wọ́n ní ọmọ ọ̀dọ̀ làwọn ṣe. Màmá ìyálé àgbà ní òun àtọkọ òun làwọn jọ ṣiṣẹ́ owó. Òun ti bọ́kọ òun kọ́lé, àwọn yẹn ní Volkswagen ní ọkọ àwọn lò nígbà tán fi àwọn. Ìgbà tó fi àwọn ló tó ra 504 BQ náà sì kọ́ kó tó di wípé wọ́n fẹ́ àwọn. Ìgbà tí wọ́n fi àwọn ló tó di wípé ọkọ kọ́ main building tó kọ́lé Ìwó tó kọ́ tìbàdàn tán. Pé báwọn ṣe ń bá ṣiṣẹ́, báwọn ṣe ń ṣiṣẹ́, màmá ló wá máa ń gbowó lọ́wọ́ àwọn, màmá ló ń ṣe àwọn ń ṣe àkáǹtì fún. Wọ́n ṣàròjọ́. Àmọ́ ìyẹn kọ́ ni kókó tí mo fẹ́ ká dì mú nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ibi tí mò ń lọ, kókó tí mo fẹ́ ká dì mú gangan ni wípé irú owú burúkú wo ni màmá àgbàlagbà yìí ń jẹ láti ìgbà tí wọ́n ti fẹ́ yàwó lé nígbà tí ó sì wà léwe. Irú owú bùfẹ̀yìísà, thank you. Irú owú burúkú wo ni màmá tó ti wà ní age of 75 to 78 ń jẹ débi wípé kò forgive ọkọ ẹ̀ títí títí tí ọkọ ẹ̀ fi kú. Ọkọ tún wá kú, ìyá yóò gbà fọlọ́run, kò tún dáríjì òkú ọkọ ẹ̀. Bàbá tó bí àwọn ọmọ ẹ̀ fún kò bímọ síbòmí o, kò dẹ̀ lọ. Wọ́n fẹ́ yàwó kínní lé, kò lọ. Wọ́n fẹ́ yàwó kejì, kò lọ. Wọ́n fẹ́ yàwó kẹta lé, kò lọ. Tán fi pé mẹ́rin. And according to the story, kí ọkọ wọn bá lè please ẹ̀, kí ọkọ wọn bá lè tẹ́ lọ́rùn, àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta ni ọkọ lọ gbalé fún síta nígbà tán ní wàhálà màmá yìí pọ̀, kò ṣeé bá gbélé. Wọ́n lọ gbalé fún kínní, wọ́n lọ gbalé fún kejì, wọ́n lọ gbalé fún kẹta. Àwọn yẹn wọ́n ní àwọn ní yàrá ń bẹ̀ o, wọ́n ti yàrá wọn pa síbẹ̀, wọ́n kàn wálé ni. Màmá ọkọ wọn dẹ̀ fẹ́ tẹ́ lọ́rùn kínú ẹ̀ dẹ̀ lè yọ. Síbẹ̀ kò dáríjì ọkọ rẹ̀, ó lọ wú òkú ọkọ rẹ̀. Ó dàbí ìgbà tí èèyàn bá wú òkú ọkọ rẹ̀ tó lọ dà sáàtàn. Ní orí wípé èmi àtọkọ mi jọ ṣiṣẹ́. Ìwọ màmá ò dẹ̀ rò wípé òun àtọkọ táwọn jọ ṣiṣẹ́ ọ̀hún dà. Ọkọ tí wọ́n ń jà lé lórí gan-an kọ́. Ọkọ tí ó màmá ń torí ti ẹ̀bí ẹni tó ní nǹkan gan ti lọ. Màmá gan wo, ó wo ọjọ́ àti sun tiẹ̀ báyìí, ó wò lójú níwájú. Ó lọ wú òkú ọkọ rẹ̀, ó lọ ń ta property. Màmá sọra rẹ̀ di ẹrù jẹ̀jẹ̀.
Sí àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta lọ́rùn níbi iwájú Oríyọmí, wàá mọ̀ wípé ẹ̀rù ń ba àwọn ìyàwó láti sọ̀rọ̀ nítorí pé wọ́n mọ̀ wípé àrá burúkú, àrá iná tí ń jó ni tamọ́ ti yé ni. Mọ̀mọ́, mo ní béèrè kan. Ẹni tí ò dáríjì òkú ọkọ rẹ̀, mi sọ wípé ọkọ rẹ̀ ńgbà tó wà láàyè o, ẹni tí ò dáríjì òkú ọkọ rẹ̀, tínú ń bí wípé ọkọ rẹ̀ tí ẹ̀ rí bí forí lórí bí sùn, ẹ mọ iná oró tó ti dá nígbà tọkọ wà láyé, ẹ mọ fìtínà tó ti kó bá ọkọ nígbà tó wà láyé. Ǹjẹ́ ẹ mọ ìdí tí ọkọ fi níyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta? Tí ọkùnrin yẹn ò bá níyàwó bíi mẹ́ta tí wọ́n dúró tì lọ́jọ́ alẹ́, ṣé ẹ rò wípé ìyá burúkú yìí ò ní, bàbá yẹn ò ní jẹ ìgbẹ́dánwò? Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọkùnrin, ẹlòmíì bá àforí ṣe kó fọrùn ṣe fún ìyàwó rẹ̀, ó ti ṣìgbé, ó ti ṣìyàwó fẹ́. Ìyàwó tó bá ti ní diary tó ń kọ gbogbo little little ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ sí, ṣé mọ̀ pé àwọn obìnrin kan wà, wọ́n ní diary, ọjọ́ tọkọ wọn ò tètè wọlé, ọjọ́ tọkọ wọn bú àwọn, ọjọ́ tọkọ òun bú òun, ọjọ́ táwọn jà, kò ní rántí eléyìí tó sọ o, kò ní rántí èébú tó ń bú o, èsì tọkọ rẹ̀ fì, èsì tí ọkọ rẹ̀ fì nígbà tó sọ̀rọ̀, ta ló mọ̀ bóyá bàbá yẹn ẹ̀ bá jẹ̀gbẹ́. Ìyàwó ọ̀pọ̀lọpọ̀ ní níyàwó yín in the name of kí ni ẹ máa ń sọ yẹn náà, don't judge her, don't judge her, maybe she's pained, maybe she's pained. Ọkọ tẹ́ ẹ ló ṣẹ̀yìn, tẹ́ ẹ ló dá yín lóró, tẹ́ ẹ lẹ́ẹ̀lè dáríjì, tẹ́ ẹ dẹ̀ ṣe ńlá tán fún tó ń bá yín sùn, ṣe rí pé níbi ni yín? Ìyàwó tó wà nínú ilé ẹ, tó sì ń tọ́ ọmọ ẹ lọ school, tó sì ń fún lówó oúnjẹ, tó dẹ̀ sì ń latán, tó ń gàyà ẹ̀, tó dẹ̀ ní lọ́kàn tó lóun ò ní dáríjì ẹ̀, irú wọn pọ̀ lọ gẹ́rẹ́gẹ́rẹ́. Ẹlòmíì nínú àwọn ọkùnrin wọn á jẹ ìgbẹ́ ní ọjọ́ alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti rí sign, but because you are trying to patch what is not patchable, because you are trying to avoid what you can never avoid, what is obvious, ẹ pàpà jẹ ìgbẹ́ yẹn lọ́jọ́ alẹ́. Màmá tí ò lẹ́mìí ìdáríjì, ta ló mọ ohun tí bàbá rí gan tó fi fẹ́ ìyàwó tí ò dúró lórí ìkan, tí ò dúró lórí méjì, tí ò dúró lórí mẹ́ta, tó wò pé tó o bá lé kan lọ, ò ní lé kejì lọ, ò ní lé kẹta lọ? The funniest thing ni pé di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, mo wo fídíò màmá yẹn láàárọ̀ yìí, màmá yẹn ò believe pé òun ṣe nǹkan tó wrong. Màmá yẹn ò believe wípé ohun tó ń ṣe wrong. Ó believe wípé nǹkan tó ń ṣe fún òkú ọkọ òun àti bóun ṣe ń fi ẹ̀yìn ẹ̀ ráre, tóun ṣe fẹ́ ta gbogbo ìní ẹ̀ dànù sílẹ̀, òun right. Inú burúkú yẹn, bitterness yẹn, tí if care is not taken, bí màmá yẹn ṣe máa gbé dé inú sàárè nìyẹn. Mo wá like ọ̀rọ̀ kan tí wọ́n sọ. Obìnrin Ìjẹ̀ṣà kan sọ̀rọ̀ ńbẹ̀, ó dà pé òun ló wà intelligent. Ìjẹ̀ṣà people are known to be intelligent. Òun ló wà intelligent jù nínú gbogbo wọn. Ó ní àwọn ọmọ àwọn ń ṣe dáadáa, ó ní wọn ò gbójúlé ogún, ó ní òkú ọkọ àwọn làwọn fẹ́ kó wọlé sùn. Nígbà tó máa sọ̀rọ̀ míì fi yọ ọ́ o, màmá yìí nìkan náà ni ọmọ ẹ̀ ṣaláìsí láàrin gbogbo àwọn ọmọ. Màmá yìí nìkan náà ni, òun ni mo ṣe sọ nínú ilé olórogún. Tó o bá ti rẹ́ni tọ́mọ ẹ ò ṣoríire, tọ́mọ ẹ ń yànyànkuyàn, tọ́mọ ẹ ò ní láárí, ẹ béèrè pé kí ni ìyá wọn ṣe.
Ẹ béèrè wípé kí ni ìyá ìrìn wo nìyá wọn rìn, ọmọ wọn ló ń kẹsàn ẹ̀. Ẹ pọ̀ bẹ́ẹ̀ o, ẹ pọ̀ bẹ́ẹ̀ o. Òun ni mo ṣe mú ọ̀rọ̀ yìí wá. Gbogbo ẹ̀yin association of do not judge that woman, gbogbo ẹ̀yin association wípé ibi tó association ibi tó kọjú sí ìyàn kan, ẹ̀yin ló kọ sí mímìyàn. Ẹ̀yin ìlú gángan Gen Z, ẹ̀yin association of ìlú gángan, ẹ pọ̀ bẹ́ẹ̀ o. Ibi tó kọjú séyàn kan, ẹ̀yin yé rí ìlú gángan tẹ́ ẹ̀ lẹ́mìí ìdáríjì. Ẹ̀yin ẹ mo bọ́kọ mi jìyà, ẹ̀yin mo bọ́kọ mi jìṣẹ́, ẹ̀yin àjọkọ́lé ni, àjọralẹ̀ ni. So obviously màmá yẹn ó establish fact wípé kì í ṣe ìfẹ́ ọkọ lẹ máa ń ní tẹ́ fi máa ń sọ wípé kọ́ má fẹ́ yàwó lẹ́yìn. Màmá yẹn ti establish fact yẹn wípé kì í ṣe ìfẹ́ ọkọ lẹ máa ń ní tẹ́ fi máa ń jà wípé wọ́n fẹ́ yàwó lẹ́yìn nítorí ogún àti dúkìá ọkọ, nítorí ojú kòkòrò wọ̀bìà pé kó jẹ́ tiyín nìkan, nítorí wípé agbójúlógún tó ń fi ara ẹ̀ fún òṣìta níyín. Àfẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí, òun lẹ ṣe máa ń ní kán má fẹ́ ìyàwó lẹ́yìn, because ẹni tó ṣiṣẹ́ lẹ̀ sí lọ màmá, ó tẹ́ màmá yẹn lọ́rùn kó lu gbogbo kinní yẹn ní gbàǹjo, kó fi jẹun, kó na nínàkúnà, nítorí pé ìwọra wípé kí àwọn ọmọ ìyàwó ẹ̀ má bàa nípìn nínú ogún bàbá wọn, kí àwọn ìyáálé àbí àwọn ìyàwó tó fẹ́ lé tó ń pè ní mọ́mì mọ́mì kán má bàa ríbi forílé, kí wọ́n lè ráre lẹ́yìn ikú ọkọ wọn. Ẹ̀yin ìyáálé kan máa ń ṣe dáadáa, ikú ọkọ lẹ máa máa wá. Kò ń sírísì tẹ́ ẹ ṣe fẹ́ pa ọkọ yẹn o, bí kò ṣe wípé ẹ rò wípé tí ọkọ yẹn bá ti kú, àwọn ìyàwó tó fẹ́ lé yín kíyà lè jẹ wọ́n, kí rádaràdá lè gbẹ̀yìn wọn. Ọkọ tó gbójú lé ọ̀hún, ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ ọkọ ọ̀hún sáf, ẹ̀ẹ́dẹ̀ pàdánù. Ọkùnrin míì wọ́n ti ń pa sáyé díẹ̀díẹ̀, kò fúnra ni. Ńgbà tó bá wá kú tán, ẹ wá jókòó lé ogún, ìgbà yẹn lẹ máa máa pàtàn burúkú. Èmi àtọkọ mi la jọ ṣiṣẹ́. Iṣẹ́ wo lẹjọ ń ṣe? Iṣẹ́ wo lẹjọ ṣe? Iṣẹ́ wo lẹjọ ṣe? Iṣẹ́ wo lẹjọ ṣe tí ò fi sin ọmọ ẹ? Èyí tó fi contribute sínú ayé ẹ nìkan ló ń rò. Èyí tó ń ṣe tó ń jáde tó ń kó wálé tó fi ń sin ọmọ ẹ, tó fi ń tọ́jú àwọn ọmọ ẹ, tó fi ń gbọ́ bùkátà, ṣóun lè ṣírò ẹ̀ ni? Ó ṣe jẹ́, why is it always about women? What about men? Iṣẹ́ oṣù tó ń ṣe, tó ń gba salary, tó ń kó sílẹ̀, tẹ́ ń sanwó ilé, tẹ́ ń sanwó school ọmọ, tó jẹ́ bùkátà ilé ló fi ń gbọ́. Èyí tó ṣe fáwọn òbí ẹ, èyí tó ṣe fáwọn family ẹ, tóun náà bá kọ́ sílẹ̀, ṣó o lè san tán ni? Ó ṣe jẹ́ èyí tó o ṣe láyé ẹ̀ nìkan ló ń sọ. Ṣé ìgbà tí wọ́n ràn lọ́wọ́, òun káwé gbéra, kò ràn ẹ́ lọ́wọ́, kò make any positive impact nínú ayé tiẹ̀ ni? Àjọṣiṣẹ́ ni, ìgbà tí àjọkọ́lé ni, àjọralẹ̀ ni, àjọṣe kinní kan kinní kan. Ìgbà tó ń ṣe, èyí tó ṣe fún ẹ, tó ṣe fẹ́ bí, tó ṣe fara investment tó yẹ nínú ayé àwọn ọmọ ẹ, tó jẹ́ wípé ńgbà tó pa tán, ìwọ nìkan ló máa wá máa jèrè wọn. Ó ṣe sọ síta káyé bẹ́ẹ̀ gbọ́. Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn. Mo gbọ́ ń sìn pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń lọ, pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń lọ ìgò mọ́ oúnjẹ fún ọkọ ẹ̀. Mo gbọ́ wọn ní nǹkan tó tún rè nìyẹn. Ẹ ti ń pọkọ díẹ̀díẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mo rí lórí kíní ìyàwó Tó pa ọkọ ẹ̀ nítorí pé wọ́n fẹ́ yàwó lé. Ta lórí story yẹn lórí Facebook? Mo kàn déédéé kan ni. Wọ́n ti fẹ́ yàwó lé o, wọ́n gbéyàwó yẹn wá bá nínú ilé o, wọ́n fẹ́ ìyàwó yẹn síta ni o. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ọkọ fẹ́ yàwó lé, ọkọ ra mọ́tò fún o, ọkọ ṣe gbogbo ẹ̀ fún, ọkọ ń tọ́jú ẹ̀ o. Ó dẹ̀ fi ẹ̀jẹ̀ sínú, ó tutọ́ funfun síta. Ó wá lọ pe ex-convict kan ládùúgbò. Wọ́n lọ pé, ó lọ pe ex-convict kan ládùúgbò kó wá bá òun pa ọkọ òun. Wọ́n ní ọjọ́ tó máa pa ọkọ yìí, wọ́n ní ó ṣe oúnjẹ tó dáa fọ́kọ. Mò ń wò báyìí tán parade ẹ̀ ní police station. Sketchiyo, thank you very much. Wọ́n ń wò báyìí tán parade ẹ̀ ní police station. Ó ṣe oúnjẹ fọ́kọ, ó bá ọkọ ṣeré, ó fún ọkọ ní Scooby Doo, ó fún ọkọ ní Scooby Doo. Bọ̀dá náà ti dàtọwọ́ ẹ̀ sílẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé oorun ẹ̀yìn Scooby Doo kò kì í easy fọkùnrin. Ó máa da gbogbo tọwọ́ ẹ̀ lẹ́ni, kò mọ̀ wípé ẹni rere ń lọ. Ọkọ ti sùn, ìyàwó dẹ̀ lọ sílẹ̀kùn, ó lọ sílẹ̀kùn fún ex-convict. Ṣé ń gbọ́? Ó lọ sílẹ̀kùn fún ex-convict. Ṣé ìbọn náà ló fún màá yẹn ni àbí wọ́n fún ọ̀kan ọmọ lórí, wọ́n dẹ̀ pàdánù? Ó dàbí ẹni pé wọ́n ní wọ́n fún lọ́rùn ni àbí wọ́n pa wọ́n. Ó ní ìyàwó ló mú lẹ́sẹ̀ dání. Kí ẹni tó ń bẹ́ ẹ sùn, ẹni tó ṣẹ̀ bẹ́ ẹ sùn tán, èṣù lóbìnrin mi o. Ẹni tó ṣẹ̀ bẹ́ ẹ sùn tán, tẹ́ ẹ ṣẹ̀ jọ ní nice time, tẹ́ ẹ jọ reach orgasm tán, bàbá ọmọ ẹ toró òun fúnra ẹ bímọ fún, ó bímọ mẹ́ta fún, ó dẹ̀ mú lẹ́sẹ̀ dání, òdì lọ́wọ́, wọ́n dẹ̀ ń pa, ó dẹ̀ ń wò ó. Ó dà pé wọ́n ní wọ́n dúnbú ẹ̀ ní, ó yà wọ́n ní wọ́n slaughter ẹ̀ ní. Ìwọ ló dẹ̀ mú lẹ́sẹ̀ dání, ó dẹ̀ ń wò ó, wọ́n pa ọkọ ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá ṣe sin yẹn bíi robbery. Lẹ́yìn ìgbà tá ẹ ti dú ọkọ bíi ewúrẹ́, ó dẹ̀ mú dání, wọ́n dú ọkọ ẹ̀ nítorí wípé ó fẹ́ yàwó míì. Kì í ṣe immediately tó fẹ́ yàwó mi o. Yes, lẹ́yìn ìgbà tó ti fẹ́ yàwó mi, ó dẹ̀ ti ẹ̀jẹ̀ yẹn sínú, kò dẹ̀ forgive ọkọ yẹn. Ó wá kó gbogbo fóònù ọmọ àti tiẹ̀ àti kìíní, ó kó fún bàbá yẹn pé kó máa kó lọ, kó dàbí robbery. Ìyẹn náà mú àwọn nǹkan díẹ̀díẹ̀ kó lè dàbí robbery, ó mú lọ. Nígbà tó lọ́ọ́ máa mú wọn, ex-convict tó kó fóònù lọ, ó wá lọ ta fóònù. Ẹni tó ra fóònù, ó bẹ̀rẹ̀ sí ní lo fóònù ní tiẹ̀, kò mọ̀ bọ́n ṣe track fóònù náà, bá arrest ẹni tó ra fóònù kan. Ṣe òun jẹ́jẹ́, òun mẹ́ni tó ta fóònù, wọ́n bá arrest ex-convict. Ex-convict tó pa tán pa tán gbà kó wá dúnbò èèyàn, ìyẹn náà ní kò ṣe òun jẹ́jẹ́, ìyàwó olóògbé ló rán òun. Wọ́n ṣe arrest gbogbo wọn nìyẹn. Nígbà tó máa béèrè lọ́wọ́ ìyàwó, wọ́n ní kí lọ́kọ ẹ̀ ṣe fún? Ó ní kò sí. Wọ́n ní ṣó ń tọ́jú ẹ̀? Ó ló ń tọ́jú òun, ó lóun ò lack anything. Wọ́n ní kí ló wá ṣe fún? Ó ní inú ẹ̀ kàn máa ń bí òun láti ìgbà tó ti fẹ́ yàwó léun lórí. Ṣé ìyàwó yẹn bẹ́ẹ̀ gbélé? Ó ní kò bá òun gbélé. Ìwọ ń gbénu duplex, wọ́n lọ rent ilé fún ìyàwó yẹn níta to please. Most of ìyálés ni wọ́n máa ń fi please àwọn ìyàwó. Most of àwọn second wives tí ẹsẹ̀ wọn ò bá múlẹ̀ dáadáa, tí wọn ò bá wà buoyant financially, àbí tí wọn ò bá níṣẹ́ wọn lọ́wọ́, àbí tí wọn ò bá wà emotionally strong, wọ́n máa ń fi happiness wọn, wọ́n máa ń fi ń tẹ̀ ìyálé lọ́rùn ni. Ìyálé always come first for most of the mature men. A máa sọ fún second wife ní pé ní sùúrù, ṣé o mọ̀ pé ìyálé ẹ ni? Voice, thank you. Ṣé o mọ̀ pé ìyálé ẹ ni? Tó bá jẹ́wọ́ náà, ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Let me please her. Ìwọ yẹ kó understand, ìwọ yẹ kó understand. But one thing about àwọn ìyàwó, mi sọ pé gbogbo ìyálé yìí o, mi sọ pé gbogbo ìyálé o, mo mọ àwọn ìyálé alálùbáríkà dáadáa.
Tọ́lọ̀ ń kẹ́ láyé bí tọ́lọ̀ dẹ̀ máa kẹ́ lọ́jọ́ àgbéǹde àlùkìyámọ̀, táwọn ọmọ wa dẹ̀ là, táwọn ọmọ wa ṣoríire, táwọn ọmọ wa níláárí. Mo mọ̀ wọ́n dáadáa, they are very much around me. But ṣé rí gbogbo sacrifice àwọn ọkùnrin yìí lọ́dọ̀ obìnrin tó yóò lẹ́mìí ìdáríjì, lọ́dọ̀ eléṣù obìnrin, gbogbo ẹ̀ náà kò ní tẹ́ wọn lọ́rùn. Wọ́n á pàpà pàbọ̀bọ̀ yẹn dànù ni, tàbí kó máa gbàdúrà bíi pé kó má tọ́jọ́, kó kúkú òjijì. Ẹ wá gbọ́ o, àwọn tó ń pa sọ́run, àwọn tó ń pa sọ́run kò wá tó àwọn ilé tó ń pa sáyé. Ṣé ẹ ráwọn tó wá pa sọ́run, ṣèbáwọn tiẹ̀ ti kú, kọ́lọ́n foríjì wọn. Àwọn tó ń pa sáyé ló pọ̀ jù. Àwọn tí wọ́n pa sáyé ni wọ́n pọ̀ jù. Immediately tí ọkùnrin míì bá ti fẹ́ yàwó kejì náà, máa ba iṣẹ́ ẹ̀ jẹ́, gbogbo iṣẹ́ á dẹ̀ bàjẹ́, gbogbo ògbò, gbogbo ibi iṣẹ́ tó ti ń rí ojú rere, gbogbo ibi tó ti ń gba contract, ọ̀nà á dẹ̀ dí. Nítorí kíni? Kí wọ́n lè pe ìyàwó tó wọlé ní ẹlẹ́sẹ̀ òṣì. Nídìí àròká, ìyálé mi á dẹ̀ bá ọkọ àgbáyé ọkọ ẹ̀ jẹ́, á ro ọjọ́ ọkọ ẹ̀ fún ìkà, á ro ẹjọ́ ọkọ ẹ̀ fún oṣù ayé. Ṣé rí àwọn ìyálé tó máa ń rojọ́ kiri, kì í ṣe nítorí Ọlọ́run, nítorí pé wọ́n ń wá ẹni tó máa bá wọn dá sẹ̀ríyà fún ọkọ wọn ni. Nítorí wọ́n ń wá ẹni tó máa sọ pé ẹ̀ẹ́ ó ṣe lé fún ẹ tán, owó wà lọ́wọ́ ẹ̀ ló ń fẹ́ yàwó, ọkàn ẹ̀ balẹ̀ ló ń fẹ́ yàwó. Àwọn gbàràn mí dẹlẹ́rù bẹ́ẹ̀ dẹ̀ pọ̀ níta. That is why tó bá ti rí obìnrin tó ń rojọ́ ọkọ ẹ̀ kiri, tó ń fi ọ̀rọ̀ ọkọ ẹ̀ wẹ́lọ̀ kiri, apààyàn ni, abatẹnijẹ́ obìnrin ni. Ẹ pọ̀ bẹ́ẹ̀, kí ló dé? Mélòó ni bàbá yín fẹ́? Ẹ ilé ọlọ́rọ̀gún ni mo ti dàgbà, mo dẹ̀ mọ nǹkan tójú mi rí. Kí lójú ẹ rí? Ṣebí ìwọ náà ìwọ tójú ẹ rí ọ̀hún náà là ń wò yí. Òkú kú òkú ní kékeré, ò ṣòfò dànù. Ibi tó o dé náà ló dé, kò sí ní tó ṣe ẹ́. Kí lójú ẹ rí tójú èèyàn kan ò rí rí? Kí ló ṣe ẹ́ tẹ́yàn kan tí ò ṣẹlẹ̀ ṣe èèyàn kan rí? Ẹbọra wo ló wá kẹ́ ẹ mọ́lé? Ṣìgìdì wo ló wá lù ẹ́ pa? Ilé ọlọ́run ni mo ti yà. What I went through, I don't pray for my enemy to. Kí ló went through? Ṣebí wọ̀ náà ló ń comment yí àwọn tó bí sílé oníyàwó kan, ọkọ kan, wọ́n ti kú, wọ́n ti sin wọ́n, wọ́n ti kú dànù, wọ́n ti ráre. Àwọn tí wọ́n bí sílé ìyàwó kan, ọkọ kan gan ò ṣoríire tó ẹ̀. Wọ́n kàwé tó o kà. Those are the rubbish you people write. Those are the rubbish you people put on. Those are the nonsense excuses you people give. Just to justify your wickedness, your selfishness. God has not created any man for a woman. Go and quote me anywhere. That your man refused to go into polygyny, it is his choice, not your own making. Kò ń ṣe nípa agbára ẹ. O ò ní power láti sọ wípé kí ọkùnrin má go into polygyny. If I repeat, if he is ready. Most of those people that you are saying don't try láti sọ wípé àwọn ọkùnrin tó máa ń sọ wípé ìyàwó kejì kò ṣe kíní kan kíní, irọ́ ni wọ́n pa. Every man love varieties. Go and ask your fathers. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n yín, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àbúrò yín. Ọkùnrin like varieties, but because of one thing or the other, ẹlòmíì á lóun ò go into polygamy, á lóun ò lè níyàwó méjì. Ẹlòmíì á gbé eléṣù obìnrin sínú ilé, á ní tí ìbá ṣe wípé òun ti sọ wípé òun ò ní níyàwó méjì. Ó mọ reason. Not because you are perfect, not because you are beautiful, not because you are good, pé you are better than your mates, not because wípé ọkùnrin ò bẹ̀rù obìnrin o.
Ọkùnrin lè máa avoid wàhálà obìnrin. Kò sọ́kùnrin tó ń bẹ̀rù obìnrin o. Àwọn mi ò jẹ́ bá mi ṣé ó bẹ̀rù mi máa tan rẹ, owó ni ò sí lọ́wọ́ ọkọ ẹ. Ọkùnrin tó bá ń bẹ̀rù ìyàwó ẹ̀ kò ní nǹkan ọmọkùnrin lápò ni, owó náà ń pè bẹ́ẹ̀. TJ Sports, thank you for the rose. Go and ask your fathers. Ọkùnrin tó bá ń bẹ̀rù ìyàwó ẹ̀ kò sí owó lápò ẹ̀ ni. Bóyá ìyàwó ẹ̀ ló ń bọ. Your husband can only respect you. TJ Sport, thank you, thank you very much. Your husband can only respect you, can only love you. Tí ò dẹ̀ ní fẹ́ hurt yẹ. But wípé ọkọ mi bẹ̀rù mi, tú dànù. Ọkùnrin ò bẹ̀rù anybody. Once they have set their mind to go ahead and do something, not even their mothers can stop them. Not even their mothers can stop them. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́dẹ̀ jẹ́ onílé one man one wife. Tó jẹ́ wípé eré kí ọkọ yín má níyàwó lé yín lẹ̀ ń sá láti ọjọ́ tán ti fẹ́ yín. Nítorí pé ọkọ yín ní change lápò. Nítorí pé ọkọ yín handsome. Àti ilé aláàfáà kan dé ilé aláàfáà kejì. Àwọn aláàfáà oníjàlábí ni o, àwọn ẹlẹ́bọ ni o. Torí àfáà gidi wà. Àti ilé olóògùn kan dé ilé olóògùn kejì. Àti ilé wòlíì èké kan dé ilé wòlíì èké kejì. Lẹ́ máa máa tójú bọ̀, bàbá ẹ bá mi ṣe, kọ́kọ́ mi má fẹ́ yàwó lé mi. Gbogbo yín ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé eré ikú lẹ̀ ń sá fọ́kọ yín. Gbogbo obìnrin tó bá ti ń sáré kiri wípé kí ọkọ má rojú ráyè fẹ́ ìyàwó lé òun, ó ń sáré wípé kí ọkọ má lu àlùyọ, torí àti owó àti obìnrin ló jọ ń rìn. Àti owó àti obìnrin ló jọ ń rìn. Tọkọ ẹ bá ní owó lọ́wọ́, bí ò fẹ́ wọn, wọn á fẹ́. Àwọn kan á tiẹ̀ fẹ́ nítorí pé wọ́n fẹ́ jẹ́ orúkọ ẹ̀. Ẹ mọye àwọn doctors, àwọn obìnrin gidi tó wà ní ààfin Ọ̀nìrìṣà, kábíyèsí o, Ọ̀jájá. Láwọn obìnrin tó jẹ́ pé níbi tó bá ti ń sọ̀rọ̀, wọn ò bí gúdù mọ́ fádẹ́ ẹ̀kọ́ lóò láì díà. A lè pè àwọn yẹn ní gold digger. Àwọn gan kọ́lá wọlé ni, wọ́n mú ọlá wá, wọ́n yí ọlá wọnú ọlá ni. Kìkìkí èmi kankan ṣàpè mí ní olórí náà bá débẹ̀. So there will be some women tó máa sọ wípé just to be identified with you, just to bear your name, tọkọ ẹ bá ṣoríire. But eré wípé kán má fẹ́ ìyàwó lẹ́yìn ilẹ̀ máa sátẹ̀dẹ̀ fi máa ba yí ọkọ yẹn jẹ́. Ẹ̀yin náà dẹ̀ ní sẹ́ẹ̀tì wípé iṣẹ́ ilé dẹ̀ máa ń pọ̀ jù yín lọ. Ẹ̀yin burúkú yìí náà ní iṣẹ́ ilé máa ń pọ̀ jù lọ. Ẹ̀yin náà, ẹ̀yin kíní burúkú yìí náà lẹ máa expect kọ́kọ́ lọ bí iṣẹ́ kó dé kó wá fọ pàǹtì. Ẹ̀yin lẹ máa béèrè pé ṣọ́kọ́ ti dé bus stop kẹ́ tó gbéṣu sórí iná, tó bá dé kó wá gúnyán. Ẹ̀yin náà lọ́kọ́ gbọ́dọ̀ ló gbọ́dọ̀ jẹ́ wípé thank you for the heart, thank you very much, thank you, I appreciate you, Queen Biba, thank you. TJ Sport náà tún ni, ẹ ṣé gan. TJ Sport, thank you very much. Ẹ̀yin náà lẹ tún máa expect pé kó dé kó wá fọ aṣọ. Ẹ̀yin náà lẹ máa sọ wípé iṣẹ́ ilé pọ̀ jù yín lọ. Kí lẹ fẹ́ gan? Ṣé kìí ṣèpè? Ẹ̀yin obìnrin jẹ́ ẹ̀yin obìnrin ayé ìsìn, wọn dẹ̀ tọ́ wa bẹ́ẹ̀ o. Wọn dẹ̀ tọ́ wa bẹ́ẹ̀ o. Wọn dẹ̀ tọ́ wa bẹ́ẹ̀ o. Àwọn tó bí wa ò dẹ̀ tọ́ wa bẹ́ẹ̀ o. Mo fẹ́ béèrè béèrè kan. Ìyá burúkú tó wú òkú ọkọ ẹ̀, tó wú òkú ọkọ ẹ̀ tó lọ dà sórí àtàn ní Ṣàngó. Ìyá burúkú tó ń talé tó ń ta ọ̀nà tí ò dẹ̀ forgive ọkọ ẹ̀ even at death. Ṣé èèyàn gbọ́dọ̀ fẹ́ ọmọ ẹ̀ kó má ọmọ ẹ̀ lóbìnrin kí yẹn má mọ̀ pé òun ti ṣe obìnrin fẹ́? Ṣé èèyàn gbọ́dọ̀ fẹ́ ìyàwó lé irú ọmọ ẹ̀? Irú wọn lẹ máa rí lábẹ́ comment section tó máa ní my mommy àbí àgídìgbò, thank you. Ṣé irú wọn lẹ máa rí tó máa ní my mommy is the first wife, á dẹ̀ mọ nǹkan tójú wá rí, I don't pray to have olórogún, mi ò ní gbà. Ṣé èèyàn gbọ́dọ̀ Fẹ́ ọmọ lọ́wọ́ ìyá yìí, kí irú ọmọ ìyá yìí wá lọ fi ẹjọ́ èèyàn sùn ìyá ẹ̀. Ìbéèrè ni o, kì í ṣèjà. Kí irú kò fẹ́ ọmọ lọ́wọ́ irú ìyá yìí, kó wá lọ fi ẹjọ́ ẹ̀ kó lọ fi sùn ìyá ẹ̀. Ṣé o mọ̀ pé tí ẹ o mọ̀ wípé tí ẹ ti bá ẹ tó o bá ń gbọ́ finish sẹfẹ̀ náà, tí ẹ finish nu, ó parí nù. Ọlọ́run má jẹ́ ó parí mọ́ wa, ó bọ́ nù. Ọlọ́run má jẹ́ ó bọ́ lọ́wọ́ wa. Kí ló dé? Kí lẹ fẹ́ gan? My mother suffered. I don't pray to suffer like my mom. Abájọ, your mother suffered. Òun ló ṣe ń sọ òyìnbó lẹ́nu. Òun ló ṣe lè sọ̀rọ̀ láàrin àwùjọ. Òun ló ṣe yan olóríire. The Aṣíwájú, thank you very much. The Aṣíwájú, thank you very much. Ìyẹn ló ṣe ṣoríire. Àmọ́ ìwọ tí ìyá ẹ fi ìgbésí ayé ẹ àti happiness ẹ àti pride ẹ tó fi jìyà kó lè jẹun tó dà, abiyamọ òṣì wá níwọ, ìwọ rẹ dì láti farada ìyẹn nítorí àwọn ọmọ. Abájọ tí àwọn ọmọ generation wa tó ń ṣe di ọmọ jàtìjàtì, ọmọ jádáradá. Abájọ tó fi jẹ́ orí generation wa ní loud Colorado ló ti gbọ́. Nígbà tí àwa ń dàgbà, a kàn máa ń gbọ́ psychiatric, a máa ń nawọ́ sí fún wa ni wípé ibi tó ti ń tọ́jú àwọn alárùn ọpọlọ rèé, ibi rehabilitation center rèé, ibi rehab rèé. Nígbà táwa ń dàgbà, gbogbo rehabilitation center, ibi mental home center, igbó ló máa ń wù bẹ́ẹ̀ nítorí wọn ní customer. A máa ń wò wípé a máa ń wo bẹ̀bí ìgbà tó bá jẹ́ pé cemetery ni. A máa wo bẹ̀bẹ̀ ni pé cemetery ni. Ẹ̀rù á máa bà wá láti yà ń bẹ̀ torí ó lè jẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún àbí ẹ̀ẹ̀mejì lọ́dún ló máa rí tán máa gbé èèyàn lọ́bẹ̀. Ẹni tó bá dẹ̀ ti gbé wọ̀bẹ̀, kò ní jẹ́ igbó ló dà lórí rú, kò ní jẹ́ wípé ó mu gbó àbó ń fagbó ló dà lórí rú. Á jẹ́ pé naturally ó kàn ní àrùn ọpọlọ ni. Wọ́n ń pọ̀ ńbẹ̀, ibi àdákẹ́ mínímíní. Ẹ lọ rehab báyìí, ẹ lọ rehab. Ó busy ju state hospital, ó busy ju teaching hospital. Ṣe báwọn ọmọ wa náà ló wà bẹ́ẹ̀? Àwa Gen Z tá a fẹ́ jìyà, àwa Gen Z mi ò ní gbà, àwa Gen Z tọkọ bá ń lọta kí n máa pọn mi, tí mo bá ń pọn mi kọ́kọ́ máa fọṣọ. Àwa Gen Z equal right. Àwa, I am well read, I have my job. Bí ẹni wípé àwọn ìyá wa ń gbà yẹn, bí ẹni pé illiterate ni wọ́n. My mother wasn't an illiterate. My mom was a teacher. Mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́ tí ìyá tí wọ́n jẹ́ bankers, tí ìyá tí wọ́n jẹ́ chef. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ìyá tí wọ́n jẹ́ oníṣòwò pàtàkì. Mo ní àwọn ọ̀rẹ́ tí ìyá wọn jẹ́ nurse. Lóríṣiríṣi àwọn tí mo bá rìn nìyẹn tó sọ̀rọ̀ àǹdí mi, tí ìyá tí wọ́n jẹ́ principal of a school. Wọn ò gbọ́ ọkọ wọn lẹ́nu, wọn ò sọ wípé ìjà. Mo sọ bí mummy mi bá ṣe ń dé láti school aago 2, àti pálọ̀ ló ti máa bọ́ bàtà. Tó bá ti ń bọ́ bàtà, kitchen ló ń lọ. Á gbé iṣu kaná, á bẹ iṣu yẹn, á bẹ kéékèèké, á gbé sórí iná. Daddy mi dẹ̀ ti retire láti 1982. Wọn bí dáa kó sọ fún daddy mi wípé kí daddy mi gbé iṣu kaná bọ́nà tẹ̀ sí. Ọlọ́run tí ẹni jẹ́ ká ṣe orí burúkú, òun gan ò ní sọ. Á bẹ iṣu yẹn, tó bá bẹ iṣu yẹn sórí iná tán ló ṣẹ̀ máa wọnú yàrá ẹ̀. Iṣu yẹn á máa jiná, lá máa change aṣọ. Tó bá change aṣọ, tó bá arrange nǹkan tó fẹ́ arrange tán, iṣu á ti jiná, á ṣẹ̀ bọ́ sí kitchen, á gúnyán. During that time náà ló máa ní ká máa wo, á ní ká máa wo. Tó bá ti rí pé odó yẹn ń fà wá sísàlẹ̀, ó ń fà wá sísàlẹ̀, bá a ṣe mọ yán gún nìyẹn, á gbà lọ́wọ́ wa, á gún, kò gbọ́dọ̀ ní kókó torí daddy mi ò ní jẹ́. Á dẹ̀ serve ẹ̀. Ẹni tó máa gbómi ìṣanwọ́ ti mọ rẹ̀, ẹni tó máa gbé ọbẹ̀ lọ ti mọ rẹ̀, ẹni tó máa gbómi lọ, ẹni tó máa gbéyán dání ti mọ rẹ̀. Ìgbà tí daddy bá jẹun tán ni gbogbo wa tó lè relax. Ìgbà yẹn ló tó máa rántí pé o ní homework. Ìgbà yẹn ni mummy mi tó máa rántí wípé ó yẹ kóun relax díẹ̀, kó ń jẹ alẹ́ tó tó.
Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ gbé gan tẹ̀ ń gbìn? Èyí ìwà ẹ̀ ní, èyí positive impact ẹ̀ make ẹ̀ ní láyé ọkọ. Right tẹ́ ẹ̀ ní náà lẹ fẹ́ máa claim. No wonder tí divorce ṣe wá pọ̀ lọ jantirẹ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  tí ò dẹ̀ pé yín. Ọmọ ló ń kẹsàn ẹ̀. Àwọn Gen Z Colorado, Gen Z tán, ọkùnrin nìkan kọ́ ló ń fagbó báyìí, àwọn ọmọ yín obìnrin náà báyìí, tán bá tí ì fagbó, ọkùnrin ò lè bá wọn sùn. That time yìí náà lẹ sọ sex di marathon race. Ìbálòpọ̀ tó ń wáyé láàrin ọkùnrin àti obìnrin tó jẹ́ pé láàrin ìṣẹ́jú 10, oníkálukú ti da tọwọ́ ẹ̀ sílẹ̀, oníkálukú ti sùn lọ. Ẹ ti sọ di sport, ẹ ti sọ di Olympic game. Ẹ gbọ́ gbogbo nǹkan, gbogbo nǹkan lẹ máa pò pọ̀ nítorí pé àwọn ọmọ yín fẹ́ bóbìnrin lájọṣepọ̀, àwọn ọmọ yín obìnrin ó fẹ́ ló bóbìnrin lájọṣepọ̀. Ayé yìí náà ní billing. Ìgbà tí wa bó ṣe train wa, ó lè gbàjú ṣé complimentary card náà pé àwọn káàdì tán máa ń tà ní ₦35, ₦25, tán máa ń kọ wordings sí. Tó bá wá jẹ́ni tó like ẹni, abẹ́ fi short bread àbí rose flower sáàrin ẹ̀, àbí kó bẹ́ẹ̀ fi cracker àbí cracker biscuit or chocolate cookies or ice cream kó bẹ́ẹ̀ fi mọ́. Relationship tó nífẹ̀ẹ́ ò jù yẹn lọ, torí tó bá ra nǹkan jù nǹkan míì, tó bá ra aṣọ, tó bá ra bàtà, o ò lè gbé wọlé, wọ́n á béèrè ibi tó o ti rí. Bílẹ̀ ní báyìí, owó tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ yín tó ti fi ra wig tán tò sínú ilé, ó tó dá yín lókòwò. Greeting cards, thank you. Ṣebí ohun tẹ́ ẹ̀ bí náà rèé pẹ̀lú gbogbo equal right yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́n, tẹ́ láwọn ìyá yín gọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ, tẹ́ láwọn ìyá yín ò lọ́pọlọ. Ṣé ẹ rò wípé àwọn ìyá yẹn ò gbọ́n ni, wọn ò mọ right wọn ni? Nítorí tèmi àti ìwọ, nítorí kó lè dáa fún èmi àti ìwọ, nítorí kí ọjọ́ ọ̀la wa lè dáa náà ṣe gbàgbé wípé àwọn ní right kan síbì kan tán, rántí wípé ọkọ ni olówó orí aya. Ẹ lè faradà. Ẹni tí ò bá lè jìyà ọkọ á jìyà ọmọ. Ń tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Obìnrin tó bá ti gbọ́n jù, tó yóò lè gba shit lọ́wọ́ ọkọ, á gba shame lọ́wọ́ ọmọ. That is it. Ọkùnrin tí ò bá, obìnrin tí ò bá lè gba shit lọ́wọ́ ọkọ, á gba shame lọ́wọ́ ọmọ. Kí ló dé? Òun náà ṣe àwọn ọmọ yín ṣe ń jáde tán, kì í wọlé mọ́, tán máa fi wọ́n ṣòwò. Gen Z yìí náà ti ń ṣòwò. Gen Z yìí náà ti ń po oògùn owó ní update. Wọn láwọn ń ṣe update. Ẹ jẹ́ mo omi jàre, excuse me. Gen Z set yìí náà lẹ ti ń pe oògùn owó ní update. Ìgbà táwa ń dàgbà, àwọn movie tó ń ṣe fún wa, Ògo Òṣùpá, Àbẹ́là Pupa, tó ń fi àtúbọ̀tán ẹni tó bá ṣe oògùn owó tó ń fi hàn wá, tí a mọ̀ wípé oògùn owó, ẹni bá ti kánjú lówó, ó máa ń kánjú fa yí ẹ̀ lẹ́ni, ó máa ń kánjú fa yí ẹ̀ lẹ́ni. Ọ̀yọ́ model, thank you very much. Ọ̀yọ́ model herbs, ó máa ń kánjú fa yí ẹ̀. Ṣùgbọ́n nísìn, àwọn ọmọ yín á lọ sáàrin ọjà lọ́sàn-án gangan, wọ́n á ní wọ́n jẹ́, wọ́n á ní wọ́n gbé, wọ́n á ní update, wọ́n á ní ṣé wọ́n ti gbé wá. Ẹ ti bayé jẹ́. Ibo ni wàhálà ti bẹ̀rẹ̀? Níbi àìtẹríba fọ́kọ yìí ni. Àwọn tó dẹ̀ wà nílùú òyìnbó ló wá kó àìsàn ọpọlọ ìbò wá bá wa ní Áfíríkà, torí mo pè ní àìsàn ọpọlọ. Thank you, Ọ̀yọ́ model, thank you very much. Àwọn tó wà nílùú òyìnbó ló wá kó àìsàn ọpọlọ, torí mo pè ní àìsàn ọpọlọ. Ìlú òyìnbó tó dẹ̀ lọ, wọ́n kàn joyè Adékòdèrè ni. Wọ́n joyè Adékòdèrè ni.
Fi bẹ̀ ṣàtìpó lásán ni, kì í ṣe ilé. Ilé pàpàlà bọ̀ sinmi oko. Condition tó wà, condition ló wà rántí wípé kí ọkọ wọn ṣiṣẹ́ lọ láàárọ̀, tọkọ bá ti ń wọlé lálẹ́, káwọn lọ ṣe night, kọjọ máa pín bill san. Owó tá à ń fi ń san owó ilé ọdún 3 ní Nàìjíríà làwọn fi ń san owó ilé oṣù kan nílùú òyìnbó. Òun ni wọ́n ṣe wò wípé àwa méjèèjì ní ká ṣiṣẹ́. So ẹni tó bá ti ibi tí kinní yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn o, tí wọ́n sọ dọ̀rọ̀ mọ́ àwọn ọkùnrin lọ́wọ́. Ok, ibi tọ́rọ̀ ṣe rí yìí, ọkọ ni mí, ṣùgbọ́n níbi tá a wà yìí, a máa gbàgbé nípa wípé ọkọ àbíyàwó. Ohun tó bí wàhálà ilẹ̀ nìyẹn o. That is why I said when you give a woman a mile, a woman will take 20 miles. Á dẹ̀ sọ wípé right òun ni tó bá ti fún wa lọ opportunity kékeré. Ohun tó kọ́kọ́ bí ọ̀rọ̀ yìí ni pé òkè, ẹ jẹ́ á máa ṣe bíi tàwọn òyìnbó yìí. Tán bá ti jọ lọ bí iṣẹ́, tó bá ti rẹ̀ wọ́n, nígbà tó jẹ́ pé àjọ ń ṣiṣẹ́, àjọ ń pín bill san ni, tíwọ náà bá ti ń dáná, màmá bẹ́ẹ̀ mú gbá, màmá bẹ́ẹ̀ má. Ìgbà míì tó bá ti di pé o máa lọṣẹ́, o máa lọ bí iṣẹ́, tèmi bá tó bá jẹ́ pé afternoon lèmi wà tí wọ́n wà ní morning, má wulẹ̀ owó tá a tún máa ná yẹn tá a máa lọ kọ́ ọmọ fún nanny, jẹ́ a tún fi save, ká lè fi dá nǹkan rẹ̀ ṣe, ká lè kó èrè oko délé. Jẹ́ kèmí ọkọ bẹ́ẹ̀ dúró tì àwọn ọmọ, má worry, màá bẹ́ẹ̀ tọ́jú wọn. N táwọn obìnrin ìlú òyìnbó sọ dọ̀rọ̀ mọ́kùnrin lọ́wọ́ tán wá sọ the right mọ́ ọkùnrin lọ́wọ́ nísìn nìyẹn. Nǹkan tó bí nǹkan tí àwọn ará ìlú òyìnbó wá sọ the right, tó wá believe wípé tí ọkùnrin ò bá ṣe, ọkùnrin gbọ́dọ̀ ṣe ni. Tí ọkùnrin ò bá ti ṣe, is a goner. Wọn láwọn ò ṣe mọ́. Ẹ lọ wo gbogbo wọn tán láwọn ò ṣe mọ́ lọ́jọ́ sí, gbogbo wọn tán lecture yín about your right, about equal rights, about telling you obìnrin ń jẹ́ obìnrin ń ṣe kíníkan kíníkan. Ẹ lọ wo àwọn ọmọ wọn ní rehab nílùú òyìnbó. Ẹ lọ wo àwọn ọmọ wọn tán ti join gúnbẹgúnbẹ nílùú òyìnbó. Ayé àwọn ọmọ wọn ti bàjẹ́. Mélòó nínú wọn, nínú àwọn ọmọ wọn lẹ́rí tó padà wálé? Tó bá wálé gan, tẹ́ bá ní lágbájá ńkọ́, ọmọ yín kọ́, wọn ló wà, wọn ló tiẹ̀ ti di dókítà nísìn. Wọn kúkú mọ̀ pé èdè ìlú òyìnbó. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ló wà ní prison. Nígbà tí àwọn ọmọ wọn bá di ọ̀daràn tán, tí ọwọ́ wọn ò ká, ránṣẹ́ máa ránṣẹ́ sí bàbá ẹ̀, kò bá mi dá sí ẹ. Wọ́n ní ká lọ rí pásítọ̀. Pásítọ̀ kan náà máa ń wá rí ní Nàìjíríà, aláàfáà kan náà máa ń wá rí ní Nàìjíríà, bóyá bá wọn, wọ́n á máa parọ́ mọ́ àwọn ará Áfíríkà. Nígbà tí mo ti lọ lé ní Áfíríkà ni wọ́n ti sọ wípé ìyá ìyá ẹ̀ kan ló ń ṣe, ìyá ìyá ẹ̀ ló ń ṣe, àbó lé bàbá ẹ̀ jìnnà. Ò jẹ́ kó ní fatherly figure, ò jẹ́ kó ní ẹni tó lè sọ̀rọ̀. Ṣóun tiẹ̀ kí tó ní TJ Sport, thank you for their TikTok card, thank you. Ṣé òun tiẹ̀ kí tó ní? Nítorí owó child support àti child care, wọ́n tún ti bá yín ṣe báyìí, wọ́n ti bá yín increase owó ọ̀hún láti fi bà tiyín jẹ́. Mélòó nínú àwọn tó ń kọ́ yín nílùú òyìnbó, tó ń jókòó sí di keyboard, tó ń sọ ìsọkúsọ, tó ń sọ játijàti about your right ni ọmọ wọn yànnà yọjú? Mélòó nínú ọmọ wọn lẹ́nu mọ̀ tẹ́ ẹ lè tọ́ka sí wípé ìyá olóríire leléyìí? Mélòó? Àwọn nǹkan táwọn ti practice tí ayé wọn ti bàjẹ́, ohun tí àwọn ti practice tó jẹ́ wípé, ṣé ẹ mọ̀ wípé àwọn tó ń jókòó sí di keyboard, tó ń sọ kàntàkàntàn, tó ń sọ rádaràda, àwọn náà máa hán àwọn young boy tó bá rí ìwé gbà, tó bá lọ ìlú òyìnbó, tó sì ń float, tó ọmọ bọ́n ṣe máa gbàwé, tó ọmọ bọ́n ṣe máa settle down, àwọn yẹn ló máa ń mú wọn, tá mú wọn sábẹ́, nítorí pé wọ́n ní ìdí ìbásùn tí wọn kì í jẹ́ kọ́kọ́ yín lè pè yín lóòrèkóòrè, nítorí pé mọ̀mọ́ ní ìdí service. Nígbà tí wọ́n bá tí ọkọ yín bá ṣiṣẹ́ lábẹ́ wọn títí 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 títí, wọn ò ní ṣèwé yẹn fún o, wọn á lè dànù, wọn á tún mú fresh blood mi. Ń tán ṣe nìyẹn. Forget filter ò jẹ́ ká mọ ẹni títí ẹ ti bàjẹ́, kò jẹ́ ká mọ ẹni Facebook filter àti kínní kò jẹ́ ká mọ ẹni títí ẹ ti bàjẹ́ nínú wọn. Àwọn lè farawé. Nǹkan tó jẹ́ wípé àwọn gan wish káwọn lè yí ọwọ́ aago kan yí ọwọ́ aago sẹ́yìn, Àwọn gan wish káwọn lè yí ọwọ́ aago sẹ́yìn, káwọn wá túyàn, káwọn tún mú láti bẹ̀rẹ̀. The few of them tí wọ́n tẹríba to the end, tí àwọn àti ọkọ wọn jọ padà sílé tó wá dá nǹkan ṣe, àwòrú àwọn ọmọ wọn lẹ máa rí tó máa wù yín kí àwọn ọmọ tiyín náà lọ ìlú òyìnbó. Irú àwọn ọmọ tí wọ́n lẹ máa máa gbúròó, tẹ máa máa fi ọwọ́ gbá orí pé kí ayé àwọn ọmọ yín náà dàbí tiwọn. Ní the few of them tó ń rántí ibi táwọn ti ń bọ̀, tó ń rántí wípé Áfíríkà làwọn ti wá. And most of them, tọkọ èyí tó bá wá mu jẹ, tọkọ bá endure endure, most of them òun kì í lè tẹ̀lé ọkọ wálé, nítorí pé ó mọ̀ wípé gbogbo òṣì tó ń ṣe lọ́hùn, tóun bá dé Nàìjíríà bí òun akẹ́sàn ẹ̀, pay back time ni fóun. Ẹ jẹ́ ká lọ sun oorun mẹ́ta tọmọ ẹ̀dá ń sùn. Ẹ jẹ́ ká calm down, ká símà, ká jẹ́ kí orí wa pé. Civilized world, civilization, ó lójú eléyìí téèyàn lè embrace nínú civilization táyé ẹ̀ lè dá o. Kò ń ṣe gbogbo aspect of civilization ló wà beneficial fún wa. Àwọn kan gbé wa gòkè, àwọn kan ré wa ń fàṣẹ, ó gbé wa ṣubú. That is why I laugh at people that are preaching against religion. Don't get it twisted. Don't be confused. Religion kọ́ ló ń dayé rú. Religion máa ń put èèyàn in check ni. Religion dàbí brake or friction tó máa ń jẹ́ kí, tí ò ní jẹ́ kí èèyàn ṣìṣe. Bóyá o ti ń sáré gírígírí, o ti fẹ́ débì kan, kàn lọ́ra apply brake tó wà nínú ọkọ̀. Iṣẹ́ religion nìyẹn, to put your excessiveness in check, to make you aware there is a super being somewhere who you will give account of everything you do on earth to. Religion makes you to be conscious and to be fearful of your creator. Civilization òdì ló ń dayé rú. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ọ̀làjú òdì ló ń dayé rú. Mo lajú, mo lajú ló ń dayé rú. A fẹ́ embrace, a fẹ́ ẹni yìí kàn máa ń pa mí. Ẹ fẹ́ embrace ẹ̀sìn òyìnbó, ẹ fẹ́ embrace ẹ̀sìn àjòjì, ṣùgbọ́n ẹ fẹ́ embrace ìwà àti ìṣe wọn nípa àwọn ìtàn ṣe tí ò dáa. Ẹ fẹ́ embrace wípé kọkùnrin àti ọkùnrin kan máa bára wọn lájọṣepọ̀. Ẹ fẹ́ embrace wípé kí ìyàwó máa sọ fún ọkọ wípé kó jáde kúrò nílé fóun, kó lé ọkọ jáde. Ẹ fẹ́ embrace equal right, ṣùgbọ́n ẹ fẹ́ embrace wípé òyìnbó kì í jẹun ọmọ. Òyìnbó ń jẹun ọmọ. Òyìnbó will always end up alone or ní homes tó ti ń tọ́jú àwọn arúgbó. Tí ọmọ wọn bá ráyè lọmọ wọn máa wá wò wọ́n. They dare not barge into their sons or daughter's house without informing them earlier, and they have to wait for their children consent before they even pay them a visit. Bẹ́ẹ̀ ni care home, thank you. Ẹ wá fẹ́ embrace gbogbo yẹn, ẹ dẹ̀ tún fẹ́ jẹun ọmọ. No, you can't have it all. You can't eat your cake and have it. You can't eat your cake and have it. Tẹ́ ẹ bá fẹ́ ṣòyìnbó, ẹ kúkú ṣòyìnbó ọ̀hún kẹ́ face consequence ẹ̀. Òyìnbó ò ní family, that is why they always end up on the streets. Tó bá broke, òyìnbó lè lówó lẹ́ni, tó bá di ọ̀la, tó bá ṣe bad business tí gbogbo investment ẹ̀ lè lọ, ó lè end up on the street, kó máa sùn ẹ̀gbẹ́ títì. Ní Áfíríkà lọ́dọ̀ tiwa, kò lè burúburú kó má rí family house sùn. Kò lè burúburú kó má rí èèyàn kan kó àwọn ẹbí ẹ kan dìsóni ẹ, àwọn aládùúgbò ò ní máa wò ẹ́ títí ẹ fi máa bàjẹ́, wọ́n á rí èèyàn fún ẹ lóúnjẹ. Ó lè wà homeless ní Nàìjíríà.
Kò possible. Àfi tó o bá kúrò ní village yín, tó o ní dandan dandan o fẹ́ lọ gbé ìlú Èkó, tó o lọ sùn abẹ́ bíríìjì, tó o mọ̀ pé ó yẹ kó o padà sílé. Kò possible. Wàá rí ibì kan forí lé ṣáá ni, wàá rí inú igbó kan tí lọ ṣe àgbàro ṣáá ni. Now, àwọn òyìnbó ń lẹ fẹ́ káṣà tí wọ ìyàwó máa sọ wípé ò fẹ́ rí family ọkọ, àbí ìwọ ọkọ máa ló fẹ́ rí family ìyàwó ẹ̀. Níbo náà ti ń ṣerú ẹ̀? Because you want to embrace the Western culture that says ká má interfere sínú affairs yín. Says who? We are Africans. We are Africans. Ẹ jẹ́ ṣé ní gbogbo apá tẹ̀ ń kó sókè, tẹ̀ ń kó sókè yìí, àti obìnrin, ẹ jẹ́ kó lẹ̀. Oníyà ló máa jẹ́ original. Ẹ wò ó sí tú àwa tá a wà ní middle 40s báyìí bíi tiwa yìí, n tá a máa ń béèrè ni pé iṣẹ́ wo ló ń ṣe, ṣó ti nílé, ṣó ti ní mọ́tò, ṣó ti ralẹ̀, kí ló ti achieve? 1888 GSC Limited, thank you. A máa ń béèrè pé iṣẹ́ wo ló ń ṣe, ṣó ti nílé, ṣó ti ní mọ́tò, ṣó ti ra kinní kan kinní kan. A time is coming tí wọ́n ní béèrè wípé iṣẹ́ wo ló ṣe, ṣó ti nílé, ṣó ti ní mọ́tò. Ohun táwọn máa máa béèrè ni pé níbo làwọn ọmọ ẹ̀ wà. Fọlá baby, thank you. Níbo làwọn ọmọ ẹ̀ wà? When people of the world start asking about your children, where will they be? This is the time to lay the foundation. And how do you lay the foundation? You just have to submit to your husband. There no negotiation. You do not submit, you do not jèrè ọmọ. Wọ́n negotiate ẹ̀. Submit. Submit. Kò sí equal right ní Áfíríkà. Áfíríkà náà ń pè bí, precisely Nàìjíríà nílùú bí. Precisely Nàìjíríà nílùú bí. I can't forgive him. Ẹ dẹ̀ wá mọ nǹkan tí Ọlọ́run, ẹ wá mọ ohun tó lágbára nípa karma. Gbogbo obìnrin tó bá ti ní lọ́kàn wípé tí tọ́mọ òun bá ṣoríire tán, tóun bá ti lu ọkọ tán, tóun bá ti káwọn ọmọ bá ti ṣorí, òun ò ní jẹ́ kán tọ́jú ọkọ, òun máa fojú ẹ̀ ráre, wọn ń dàgbà dọjọ́ alẹ́, tàbí káwọn ọmọ gan má wàá ṣoríire. Ọlọ́run ni ó kórìíra alábòsí.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.